Bí kókó bá ń fẹ́ni láfẹ̀ẹ́-yán, a kì í jorí ìmàdò. Tá a bá jorí ìmàdò, àwùjọ kùmọ̀ la à gbọ́dọ̀ lọ. Tá a bá tún wáá lọ àwùjọ kùmọ̀, ìmọ̀wọ̀n ara ẹni ó ṣe pàtàkì. Ẹ tún wáá gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Portable olórin, ìyẹn Habeeb Okikiola, tọ́pọ̀ tún ń pè ní wèrè olórin, ìdààmú àdúgbò. Portable Ọmọlálọmí tún ti wọ gàù lórí ọ̀rọ̀ ẹnu. Ẹni ayé ń yẹ kó máa ṣọ́ra, ayọ̀ làkèrè fi dání tán bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ̀rọ̀ Portable olórin rí. Portable, tórúkọ rẹ̀ gangan ń jẹ́ Habeeb Okikiola, tún ti lẹ́jọ́ láti jẹ́ báyìí pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ogun lẹ́yìn ẹ̀sùn pé òun àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ fìyà jẹ àwọn òṣìṣẹ́ ìjọba kan tó ń ṣiṣẹ́ wọn. Àwọn òṣìṣẹ́ ìjọba láti iléeṣẹ́ tó ń rí sí ààtò ìlú láti ìlú Ọ̀tà, ìyẹn Ọ̀tà Zonal Planning Office, la gbọ́ pé Portable àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kọ lù tí wọ́n sì kọjú ìjà sí wọn lọ́jọ́rùú ọjọ́ 5 oṣù kejì ọdún 2025 yìí. Àwọn nǹkan ìjà tó lè ṣèèyàn ní ṣùtá bíi àdá, ìbọn, ìgò la gbọ́ pé Portable àti àwọn èèyàn rẹ̀ fi kojú àwọn òṣìṣẹ́ ìjọba ọ̀hún nígbà tí wọ́n ń gbìyànjú láti ti ilé ọtí àti òtẹ́ẹ̀lì tí wèrè olórin ọ̀hún tí wọ́n lọ kọ́ síbi tí kò tọ́ lábẹ́ òfin. Ìkọlù náà ló padà di rògbòdìyàn táwọn òṣìṣẹ́ ìjọba ń sá kìjokìjo kiri kí wọ́n tóó ránṣẹ́ pe àwọn tí wọ́n jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá fún ìrànlọ́wọ́ àti ọ́fíìsì wọn náà fún ìrànlọ́wọ́. Àwọn ọmọ ẹ̀yìn Portable jẹ́jọ́ ní kóòtù látàrí àwọn ọ̀rọ̀ ọ̀hún tó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ìṣẹ̀lẹ̀ náà àti àwọn tí ó ṣojú wọn ṣe sọ fún oníròyìn, wọn ní nígbà tí ìrànlọ́wọ́ dé fún àwọn òṣìṣẹ́ elétò ìlú ni wọ́n kó mẹ́sàn-án nínú àwọn ọmọ ẹ̀yìn Portable lọ. Ohun tá a gbọ́ ni wípé àwọn ọmọ ìṣọ́ta tí Portable ń lò yìí ni wọ́n dínà mọ́ àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ náà lọ́wọ́. Bí wọ́n ṣe ń gbìyànjú láti sá lọ ni wọ́n ń dí wọn lọ́nà tí wọ́n sì ń lù wọ́n. Yàtọ̀ séléyìí, gbogbo ọkọ̀ tí wọ́n gbé wá ní àwọn ọmọlẹ́yìn Portable ni wọ́n bàjẹ́ kó tóó di wípé wọ́n pe ọ́fíìsì wọn tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá fi yọjú. Ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ náà, tí í ṣe Ọjọ́bọ̀, ni wọ́n fi ojú wọn balẹ̀-ẹjọ́, ṣùgbọ́n Portable fúnra rẹ̀ ti na pápá bora. Sunday Ekong, ọlọ́pàá tó ṣojú ìjọba nínú ẹjọ́ náà tó wáyé ní ilé-ẹjọ́ májísrèétì kan tó wà nílùú Abẹ́òkúta, ka orúkọ àwọn tọ́wọ́ bá náà báyìí pé orúkọ wọn ń jẹ́ Nurudeen Waris, Adétọ́lá Aláṣẹ, Samuel Adeleke, Olúwaṣeun Ayénúwà, Olúwapẹ̀lúmi Adéọ̀sùn, Gospel Kanu, Precious Ohiegebo, Ìfẹ́olúwa Babátúndé àti Fatima Mohammed. Ẹ̀sùn olóǹkà márùn-ún ni wọ́n fi kàn wọ́n. Agbèfọ́ba náà ṣàlàyé pé Ọjọ́rùú ní Portable àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ìyẹn àwọn ọmọ ẹmẹ̀wà rẹ̀, mọ̀ọ́mọ̀ ṣe ọṣẹ́ fún àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba. Wọ́n ní wọ́n hu ìwà tó lè da omi àlàáfíà ìlú rú. Aago 10 òwúrọ̀ lọ́jọ́ náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ládùúgbò kan tí wọ́n ń pè ní Òkè-Ọ̀sà, tìgbò ìlú Sango-Ọ̀tà níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà nípìnlẹ̀ Ògùn. Ekong sọ pé àwọn tó ń jẹ́jọ́ náà pẹ̀lú Portable fúnra rẹ̀ ni wọ́n jọ fìyà jẹ Abídèmí Ọ̀nàbànjọ, Ramon Lateef àti Akínpẹ̀lú Oyèrò tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba láti iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ògùn tó ń rí sí ọ̀rọ̀ ààtò ìlú léyìí tó wà ní ìlú Ọ̀tà. Ó ní Portable àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ fẹ́ẹ́ pa àwọn òṣìṣẹ́ náà ni o pẹ̀lú bí wọ́n ṣe kojú wọn tí wọ́n sì tún dí wọn lọ́wọ́ iṣẹ́ wọn. Ó ṣàlàyé pé èyí ta ko abala 364 ìpín kẹta, abala 80 àti abala 249 àti abala 320 òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Ògùn tí wọ́n ṣe ní ọdún 2006. Nígbà tí wọ́n wà níwájú ilé-ẹjọ́.
Tí adájọ́ ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, àwọn tí wọ́n fẹ̀sùn kàn náà dá adájọ́ lóhùn pé àwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn náà. Adájọ́ abilékọ O.M. Ṣómẹ́fún fi ààyè bẹ́ẹ́lí sílẹ̀ fún àwọn olùjẹ́jọ́ pẹ̀lú mílíọ̀nù 5 náírà àti onídùúró méjì tí wọ́n ní àkọsílẹ̀ lọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn. Ó wáá sún ìgbẹ́jọ́ náà síwájú di ọjọ́ 17 oṣù kẹta ọdún 2025. Bí ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀ ní Ọmọlálọmí ti gba ojú òpó Instagram rẹ̀ lọ tó sì kọ ọ̀rọ̀ síbẹ̀ pé ohun tó ṣẹlẹ̀ náà ya òun lẹ́nu gan-an. Ó ní kí ló dé tí wọ́n fi máa ṣe bẹ́ẹ̀ yẹn sí dúkìá òun tí òun fi ń bọ́ ìdílé òun. Ó ní gbogbo èèyàn ni wọ́n kó, ó ju 20 èèyàn lọ tí wọ́n kó lọ, àti àwọn tó ń ṣeré àti àwọn oníbàárà mi, wọ́n tún kó mọ́tò onímọ́tò pẹ̀lú ọ̀kadà àti fóònù wọn lọ, kí ló dé gan-an? Kíjọba jọ̀ọ́ dá sọ́rọ̀ yìí, mò ń lo ibí yìí láti fi gba òde eré àti ayẹyẹ ni, kì í ṣe ohun mímu nìkan ni mò ń tà níbẹ̀. Mò ń gbé àwọn èèyàn sáyé, mo dẹ̀ ń ran arúgbó lọ́wọ́ ni. Kí ló dé tí wọ́n ń dojú ìjà kọ mí, pàápàá látìgbà tí mo ti ń fa iná sójú pópó tí mo dẹ̀ tún ọ̀nà tó bàjẹ́ ṣe? Ọlọ́run jù wọ́n lọ. Bẹ́ẹ̀ ni Portable Ọmọlálọmí kọ sí ojú òpó Instagram rẹ̀. Ìgbìyànjú láti bá alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CSP Ọmọlọ́lá Odùtọ́lá sọ̀rọ̀ kò kẹ́sẹ járí, ṣùgbọ́n Odùtọ́lá sọ pé òun kò gbé ọ̀rọ̀ kankan jáde nípa Portable. Ó ní òun wà ní ìpàdé lọ́wọ́, òun kò lè fèsì lásìkò náà, ìyẹn àkókò tá a fi ń kóròyìn yìí jọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, èyí kọ́ ní ìgbà àkọ́kọ́ tí ìdààmú àdúgbò yóò fa wàhálà pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn tàbí àwọn èèyàn báwọn míín ṣe tún máa ń pè é, wọ́n ní yóò jẹ́jọ́ nípìnlẹ̀ Ògùn. Portable fojú ba ilé-ẹjọ́ májísíréètì ìlú Ifọ̀ lọ́dún 2023 lórí ẹ̀sùn pé ó fìyà jẹ àwọn ọlọ́pàá kan nílé ọtí rẹ̀ yìí kan náà tí ọ̀kan nínú wọn sì fara pa. Ẹ̀sùn tí wọ́n wáá fi kàn án nígbà náà ju mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ lọ. Àmọ́ ṣá o, eléyìí tó ṣe yìí náà, òṣìṣẹ́ ìjọba ló fìyà jẹ, tí ìjọba sì ti ṣèlérí láti rí i pé ìdájọ́ òdodo ó wáyé lórí ẹjọ́ náà. Àwọn mẹ́sẹ̀ẹ̀sán tí wọ́n kó ni wọ́n fojú balẹ̀-ẹjọ́ láti wáá pọtọ̀ fún wọn sílẹ̀ lórí ohun tó fà á tí wọ́n fi ṣe àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba léṣe lákòókò tí wọ́n wà lẹ́nu iṣẹ́ tí wọ́n gbé fún wọn. Bó tilẹ̀ jẹ́ wípé ilé ọtí Portable yìí ni wọ́n ti tì pa látàrí wípé wọ́n sọ wípé kò bá ìlànà àti ètò ààtò ìlú mu àti wípé ibi tó kọ́ sí jẹ́ ibi tí kò tọ́, ṣùgbọ́n tí Portable fi àáké kọ́rí tó gba ojú òpó ayélujára lọ. Wàyí o, wọ́n ti wá kọ síta wípé wọ́n ń wá Portable fúnra rẹ̀ látàrí bó ti ṣe na pápá bora lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Gbogbo ìgbìyànjú láti rọ́wọ́ tó ló já sí pàbó, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi sójú òpó ayélujára ni wọ́n ti kéde wípé wọ́n ń wá Habeeb Okikiola tí gbogbo èèyàn mọ̀ sí Portable táwọn kan tún ń pè ní wèrè olórin lórí làkàdí rògbòdìyàn jọ̀gọ̀dì tó fà lẹ́sẹ̀ lé bó ṣe kọlu àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba tí wọ́n wà lẹ́nu iṣẹ́ wọn, ìyẹn ní agbègbè Ọ̀tà níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, tí wọ́n sì ti rọ́wọ́ tó àwọn ẹmẹ̀wà rẹ̀. Bákan náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ ní ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ náà ni wọ́n fara pa yánnayànna látàrí lílù àti ìkọlù tí àwọn ọmọlẹ́yìn Portable àtòun fúnra rẹ̀ tí wọ́n ṣe sí àwọn òṣìṣẹ́ ìjọba náà. Bákan náà ni ìròyìn tún fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo ìgbìyànjú àwọn ẹni náà lákòókò tí wàhálà náà ń ṣẹlẹ̀ láti forí wọn pamọ́ ló já sí pàbó látàrí bí àwọn ẹmẹ̀wà Portable àtòun fúnra lára rẹ̀ ṣe gbá yá wọn tí wọ́n sì mú ọkọ̀ tí wọ́n gbé wá tí wọ́n dí i pa kí wọ́n má bàa rọ́nà kọjá. Wàyí o, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá dé ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, gbogbo àwọn ọkọ̀ tí wọ́n bá ńbẹ̀ ni wọ́n kó, tí wọ́n sì mú àwọn tí wọ́n rí wípé wọ́n fura sí pé wọ́n lọ́wọ́ nínú ìjà náà àti àwọn nǹkan oríṣiríṣi tí wọ́n fi lu àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba ọ̀hún. Ṣùgbọ́n báyìí ni wọ́n ti kéde wípé wọ́n ń wá Portable lórí ọ̀rọ̀ ọ̀hún láti wáá sọ tẹnu rẹ̀ lórí ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́ àti ìdí tó fi tàpá sí òfin ìjọba tó sì ṣe fìyà jẹ àwọn tí wọ́n jẹ́ agbèfọ́ba tí wọ́n rán níṣẹ́ láti wáá ṣiṣẹ́ ìlú. Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Four Cardinals Goods and Services Limited.
Every woman deserves a great kitchen, and Four Cardinals Global Goods and Services Limited has got you covered with a wide range of top quality kitchen utensils.
Àwọn obìnrin àsìkò tó grade tá à ń fojú sọ́nà fún Four Cardinals Global Goods and Services Limited. Ilé ìtajà tuntun tó ń ta aṣọ, ta báàgì obìnrin, aago àtàwọn ẹ̀ṣọ́ ara tó gbayì pẹ̀lú àwọn nǹkan ọmọdé.
Four Cardinals, the gift shop with endless possibilities. The grand opening is this Saturday, 9th November at 1A Ogunusi Road, Aguda, Ogba, Lagos.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọjà tẹ̀ ń ọ́dà láti ilẹ̀ òkèèrè lẹ máa rírà ní Four Cardinals. Wọ́n ní àwọn signature bags, perfumes, dresses, household appliances. Saturday, November 9 gangan la máa ṣí. Ẹ wá jàǹfààní àrà ọ̀tun, oúnjẹ, ohun mímu, raffle àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wà nílẹ̀ bèbà.
This opening weekend, you are entitled to
20% discount.
Follow us on social media at 4 Cardinals NG. Call 070 370 88428.
100,000 subscribers, ẹ ṣeun mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.